Ọdún tó kọjá o, ọba lórúkọ rẹpẹtẹ, ọba ta kìkìkìkì tá ò lè kìtàn, ẹkùn ọkọ̀ bára o, ọba táyé rọ bí agogo, èmi ò mọ̀ o. Èmi ò mọ̀ rárá o.
Èmi ò mọ̀.
Ó ṣe mí lànà. Bàbá rere, máa polongo rẹ̀.
Lè rà mẹ́rin.
Now, how do you think he will feel? Because if that the ones he had bought was not good enough, he probably would have bought another.
Ó fọ́, ó pààrọ̀ ẹ̀.
The one got broken, he replaced it.
Kò tiẹ̀ jẹ́ ó pé ọjọ́ kan.
He did not allow it one day.
Ṣé tó bá débẹ̀ lánàá yẹn, kó wá lọ rí eléyìí tó wà ń bẹ̀ yẹn, ǹjẹ́ mi ò ní jẹ́ aláìní tẹ́lọ́rùn?
Now, if he had come yesterday and met that one there, wouldn't I have shown like I don't have gratitude?
Mo wá sọ fún ní èmi ò ní lo kí n tó gbé wá.
I said, "I'm not going to use what you have brought."
Àwọn èèyàn bá mi pé eléyìí fine ju eléyìí tó wà ń bẹ̀.
People came to me and said, "This one is finer than the one that was there."
Bíbélì mi sọ fún mi pé ojú dáadáa ni ẹ̀tàn.
My Bible tells me now that a good eyes is deceit,
Ẹwà sì já sí asán.
and that beauty would amount to nothing.
Ṣùgbọ́n ìbùkún ni fún ẹni náà, obìnrin náà, ọkùnrin náà tó bẹ̀rù Olúwa.
But blessed is that man or woman that fears the Lord.
Mo mọ̀ pé ó fine, mo mọ̀ pé ó dáa ju gbogbo eléyìí tó wà ń bẹ̀.
I know that that one is better than the one that is there.
Ṣé bẹ́ẹ̀ yàn pé Bíbélì dání báyìí láì ní kan péré tá dẹ̀ wàásù?
And some people will hold on to their Bible and preach without putting on something.
Báwo ló ṣe máa dáa kí n gbé ìṣiṣẹ́ tí ó ba ẹnìkan nínú jẹ́?
Now, why would I take a step that would spoil or discourage another person?
Ìdí tí mi ò fi lò nìyẹn.
And that was why I did not use it.
Ìdí tí mo fi sọ ni pé ẹni yẹn á ti máa wò látijọ́ yìí sí pé ah, wọ́n kàn gbé kínní. And ìdí tí mi ò fi lò nìyẹn o, torí pé eléyìí tá à ń lò yẹn, ẹni tó rà á, òun ló ń ṣe birthday 70 lánàá yẹn.
Now, I'm sure the person who bought that pulpit will probably have been wondering why I did not use it. The reason is the person who had a celebration of 70 years, there was the one who bought the one we've been using.
Èyí mọ̀ pé wà tó débẹ̀ lánàá tó tún bá a tún mọ̀ pé iṣẹ́ ọwọ́ òun sì wà wájú.
Now, I know that when he got there yesterday and met the ones he bought, he will still be very happy.
Ọlọ́run lò mí fún.
God used me for him.
Ó ní ẹ̀rí tí ò ṣe é gbé pamọ́.
He has a testimony that cannot be hidden.
Mo fẹ́ kó sọ fún Ọlọ́run kó lo ìsọjí fún
I want you to tell God that God should use this revival, that you should receive testimony that cannot be hidden.
gba ẹ̀rí Ó yẹ kí a gba àdúrà.
He bless you.
Jésù Kristi Olúwa wa.
Amen.
Wò mí.
Look at me.
Sọ fún Sátánì kó rìn jìnnà lásìkò inú ayé rẹ̀.
Tell the devil to walk very far away at this time in your life.
Òwò tó wá ṣe lálẹ́ yìí lórúkọ Jésù, ó gbọ́dọ̀ pé ẹ.
Amen. The business you have come to do tonight, in the name of Jesus, it will profit you.
Ṣé ní ìdí tó o fi gbọ́dọ̀ múra ni pé
The reason why you must take this very seriously is
ohun tá à ń pè ní ìnira àti ìpọ́njú kò dáa fọ́mọ èèyàn.
what is called suffering and persecution is not good for a human being.
Eléyìí tó fara dà yìí ti tó.
Now, for the one that you have continued to endure it is enough.
Nínú ìsọjí, Ọlọ́run yóò sá sí ọ̀rọ̀.
Amen. In this revival, God will intervene into your case.
Má rò lọ́kàn pé o sì ní àkókò.
Now, stop thinking about the fact that you have time.
Tí Ìnira ò bá sì kúrò ní ayé ni.
If suffering does not quickly leave one's life,
Kì í ṣe kó fa ayé èèyàn ṣòfò nìkan.
it is not only that it wastes one's life,
Kò kì í jẹ́ kéèyàn mú ìpín ṣẹ.
It does not allow one to fulfill destiny.
Lórúkọ Jésù, ó mú ìpín ṣẹ.
Amen. In the name of Jesus, you will fulfill destiny.
Ẹ gbọ́ bí ọlọ́gbọ́n Solomoni ti sọ nínú ìwé Oníwàásù orí 7 ẹsẹ̀ 7.
Now listen to how the wise man Solomon said it in the book of Proverbs chapter 7 verse 7. Chapter 7 verse 7.
Òun fún ọlọ́gbọ́n ni.
A wise man, sorry, book of Ecclesiastes chapter 7 verse 7.
Ẹni tó bá Ọlọ́run pàdé ni.
Is a wise man and is a man that met God.
Ó mọ adùn.
He knows the sweetness and he knows bitterness.
Ó sì mọ ìkorò. Lórúkọ Jésù, ayé ò ní mọ ìkorò.
Amen. In the name of Jesus, your life will not know bitterness.
Jẹ́ kí n sọ, wòlíì ni mí.
Let me tell you, I am a prophet.
Torí náà kó mọ̀ bó ṣe máa máa ṣàmín.
Now, therefore, know how you will say amen.
Má jẹ́ kí àdúrà kan, ó kéré ó tóbi, má jẹ́ ó lọ láì jẹ́ kó ṣàmín sí i.
Now, don't allow any prayer to pass, whether it's a small or big, without you saying amen.
Kí ni Oníwàásù Solomon, kí ló tiẹ̀ wí bẹ̀ yẹn?
Now, what the
Nítòótọ́.
Ní tòótọ́.
Ìnilára mú ọlọ́gbọ́n ènìyàn
Oh God. Ìnilára ṣe kí ni?
Ó mú ọlọ́gbọ́n ènìyàn sín.
Lórúkọ Jésù, ara ò ní ní ọ́. Bóyá o wà nínú ìnira.
Maybe you are in pain.
Bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí.
As I am speaking to you now,
Tó bá lè ṣàmín mẹ́ta.
If you can say three amens In the name of Jesus.
Lórúkọ Jésù. Tá a pè ní ìnira yóò dìtàn nínú ayé.
Amen. Amen. Amen.
Ìnira mú kí ọlọ́gbọ́n èèyàn kó ṣe kí ni?
Kó ṣe ní.
Yes.
Ọrẹ a sì ba àyà jẹ́.
Yes.
Òpin nǹkan sàn ju ìpilẹ̀ṣẹ̀ rẹ̀ lọ.
Yes.
Àti onísùúrù ọkàn ju ọlọ́kàn ìgbéraga. Má ṣe yára ní ọkàn rẹ láti bínú. Nítorí pé ìbínú sinmi ní àyà aṣiwèrè.
Yes.
Ìwọ a máa sì wí pé, nítorí kí ni ọjọ́ ìṣáájú ṣe sàn ju ìwọ̀nyí lọ?
Yes.
Nítorí pé ìwọ kò fi ọgbọ́n béèrè ní èyí. Ọgbọ́n dára gẹ́gẹ́ bí ìní, àti nípasẹ̀ rẹ̀ èrè wà fún àwọn tí ó rí.
Ó ti tó, ó ti tó. Lórúkọ Jésù, ìwọ àti ìnira kọ́lọ́run pín in.
Amen. In the name of Jesus, you and oppression, God will separate you.
Mo fẹ́ kó o porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
I want you to call the name of Jesus three times And tell God,
Kó o sọ fún Ọlọ́run. Àti kékeré o, àti ńlá o, tá à ń pè ní ìnira.
whether it's small or big, What is called oppression.
Olúwa, torí ẹ̀jẹ̀ Jésù.
God, because of the blood of Jesus,
Palẹ̀ rẹ̀ mọ́ nínú ayé mi báyìí.
Clear them away from my life.
Ó yẹ gbàdúrà. Jésù Kristi Olúwa wa. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Agbára ń bẹ, agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára ń bẹ, agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Agbára ń bẹ, agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára ń bẹ, agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Ìwòsàn bẹ, ìwòsàn bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Ìwòsàn bẹ, ìwòsàn bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Ìwòsàn bẹ, ìwòsàn bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Ìwòsàn bẹ, ìwòsàn bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Ìdáǹdè bẹ, nínú ẹ̀jẹ̀ Jésù. Ìdáǹdè
Be able to shout.
Ó lè débi pé ẹgbẹ́ bó ṣe rí kó ti rí bí ẹni ìbùkún.
Now it can get.
Láti máa fa àbùkù kan.
Now that did not stop the devil from oppressing him.
Ká aṣọ gbogbo ògùn ẹ̀.
Now when he was a leopard.
Bó ṣe jẹ́ ọlọ́lá tó.
As wealthy or as great as he was,
Wọ́n ló dẹ́tẹ̀.
They said he was a leopard.
Nínú ìṣẹ́gun yẹn náà lẹ̀tẹ̀ dàgbà sí lára.
In that victory, leprosy was upon him.
Ṣé owó tó ní àti ipò tó dé, ṣé ó fún láyọ̀?
Now, the money he had or the position he got to, did those things give him joy?
Ẹ wo báwọn èèyàn ṣe para wọn lágbègbè.
Look at the way people are killing themselves at this time.
Àwọn èèyàn á kúrò ní ṣọ́ọ̀ṣì, wọ́n á dẹ̀ lọ para wọn.
Some people will leave the church and go and kill themselves.
Kéèyàn jáde ní ṣọ́ọ̀ṣì
For one to leave the church
kó dẹ̀ lọ pokùnso.
And go and commit suicide.
Àbí irọ́ náà pa, kò rí bẹ́ẹ̀?
And maybe they're telling a lie, maybe that's not the case.
Ó máa wà lábẹ́ ìwàásù.
It is even under, that person was under preaching.
Bóyá tó bá wọn gbàdúrà.
Maybe the person even prayed with them.
Ó sì jáde.
And after the service, With himself, And he went to commit suicide.
Fúnra ara ẹ̀. Ó dẹ̀ lọ para. Ẹ̀mí Ọlọ́run ò ru pásọ̀ yẹn sókè pé ìwọ tó fẹ́ para ẹ̀, má para rẹ̀.
The Spirit of God did not stir the pastor up and say, "You, this person, I want to go and kill yourself. Don't kill yourself."
Ó tún lè wá ṣọ́ọ̀ṣì kó tún dáwó.
Maybe the person even got to church and contributed money.
Mo gbàdúrà nínú ìsọjí yìí.
I pray in this revival,
Gbogbo orísun ìnira nínú ayé yín.
All the source of oppression in your life, In the name of Jesus.
Lórúkọ Jésù. Ó bẹ̀rẹ̀ sí gba ìwòsàn.
Amen. Let it start to receive healing.
Ojú ẹ ni mo lè rí.
I can only see your face.
Ọlọ́run ló mọ ọkàn ẹ.
It is only God that knows your heart.
Gbogbo tó lòdì sí ayọ̀.
Everything that is contrary to joy,
Gbogbo tó lòdì sí ìtẹ̀síwájú.
Everything that is contrary to progress.
Bó ṣe ń gbọ́ mi lálẹ́ yìí.
As you hear me tonight, The power of God, The power of Jesus, the power of the Holy Spirit,
Agbára Ọlọ́run. Agbára Jésù. Ó bẹ̀rẹ̀ sí kọlù.
It will address and arrest it.
Jésù á sọ ó sọ fún ó ní èyí ṣe tẹ̀yìn rò báyìí ní ọ.
Jesus will say to them, "Why are you thinking like this in your heart?"
Ọlọ́run tó rí ọkàn rẹ.
God that sees your heart Tonight,
Lálẹ́ yìí. Ní ọ̀nà tó ò ní gbàgbọ́ sí ìparun.
Even in the way that you do not believe for destruction.
Ọlọ́run á bá ọ pàdé.
Amen. God will meet you.
Ọlọ́run sọ fún pé kí n sọ fún yín kẹ́ ẹ gbàdúrà pé kó yára sọ̀rọ̀ ayé yín.
And that was why God told me that I should tell you to pray that He, God, should come hastily into your case.
Ọlọ́run yára.
That God should come hastily.
Ọlọ́run mọ̀ pé abẹ́ ìnira yìí kò yẹ kó wà ń bẹ̀ mọ́.
God knows that you ought not to tarry under this oppression.
Ṣé ọmọ kékeré ló wàásù sí fún ìyàwó Námánì?
Now, it was a small lad that preached to Naaman,
Tí ìyàwó Námánì tẹ̀sán fún.
And the wife now preached to Naaman himself.
Ó sì rìnrìn àjò Samaria.
And he went on the journey to Samaria,
Ayọ̀ ló bá bọ̀ mọ́.
And he came back with joy.
Lórúkọ Jésù.
In the name of Jesus. In this revival.
Ó bá yọ̀ pa.
Amen. You will go back home in joy.
Gbogbo àwọn tó yẹ pé wọ́n retí ẹlẹ́yẹ.
Everyone that is expecting your shame.
Ìgbà míì èèyàn máa ń fọ̀rọ̀ ẹ̀ lọ ẹni tí ò yẹ.
Now sometimes we relay our case to people that do not deserve to hear our case.
Àwọn tí ó yẹ̀yẹ́ wa.
Those who will put us to shame.
Àwọn tí ó yẹ̀yẹ́ wa.
Those who will make jest of us.
Tó bá bẹ̀rẹ̀ tó bá sọ fún tán, á ní ṣé wọ́n pé kan tó tó báyìí sí lágbájá?
Now, if you tell the person, they will go and tell it around and say, "Do you know that this person is suffering from this thing?"
Á ní rárá o.
And say, "No."
Bó ṣe wà yẹn.
Ah, like he is.
Is really bothering him.
Àṣé bó ṣe mọ ni.
So no, we did not know that that's how small he is.
Lẹ́yìn ìsọjí ní orúkọ Jésù, Ọlọ́run á gbà ẹ́ lọ́wọ́ yìí.
After this revival, in the name of Jesus. Amen. God will deliver you from them.
Èrò Ọlọ́run ni pé kó o fi àlàáfíà lo ayé rẹ.
Amen. The will of God is that you will spend your life in peace and good health.
Ètò Ọlọ́run fún
That is the plan and arrangement of God for your life.
Lóyún ní àlàáfíà. Ó àlàáfíà. Àlàáfíà. Ó àlàáfíà. Àlàáfíà lèmi ó fi lò ó ayé yìí o. Àlàáfíà.
Àlàáfíà, àlàáfíà.
Ètò Ọlọ́run fáyé rẹ ní kíkó wà lálàáfíà.
The arrangement of God for your life is that you will be in peace.
Gbogbo ogun tí ń bá àlàáfíà jà nínú ayé rẹ.
Every war that is waging against peace in your life, In the name of Jesus tonight, Amen.
Orúkọ Jésù lálẹ́. Kó bẹ̀rẹ̀ sí wọ̀ ẹ́.
It will continue to be buried.
Ọlọ́run yóò gbà ọ́.
Amen. God will deliver you.
Ọlọ́run yóò gbà ọ́.
Amen. God will deliver you.
Ọlọ́run á múnú ẹ̀ dùn.
Amen. God will gladden your heart.
Ògo súnmọ́.
Glory is very near to you.
Nínú ìsọjí ilẹ̀ ó gbé ògo níyàwó.
Amen. In this revival, you will marry glory.
Kò sí bó ti wù. Ṣé gbogbo ìnira tẹ́ ẹ bá pàdé tẹ́ ẹ bọ̀ yẹn?
All those trouble and oppression you met when you were coming
Ó ń sọ fún ìnira kókó ọ̀nà ayé.
is telling, amen. Is telling the oppression in your life to get away.
Àpẹẹrẹ pé ìnira ti ń lọ nìyẹn.
Amen. That is a type of the fact that oppression is leaving your life.
Torí Ọlọ́run yóò gbàdúrà ẹ̀.
Amen. Because God is going to answer your prayer.
Tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀.
Yes. The Lord owns the land,
Ayé àti gbogbo ohun tó tẹ̀dó sínú rẹ̀.
the heart and everything that is within it.
Òun ló gbé kalẹ̀ lórí ìṣàn omi.
He is the one who established it upon the waters.
Lórúkọ Jésù.
In the name of Jesus of Nazareth, in this revival.
Nínú ìsọjí yìí, ayé á gba àtúnṣe.
Amen. Your life will receive repairs.
Gbogbo ẹ̀gún tó ń bá ayé yín fà á.
All the thorn that is plaguing your life
Ó tún ti ń nawọ́ sọ́mọ ọmọ yín lọ́wọ́.
and has continued to stretch the hand to your children.
Ó ní Olúwa, àwọn tí yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí.
He said, "God, how many are those that are oppressing me?
Ọ̀pọ̀lọpọ̀ làwọn tó dìde sí mi.
There are many that have risen against me.
Wọ́n tẹ̀ ń wí ní ọkàn mi pé
They are saying of me that there is no help for me in the Lord."
ìrànlọ́wọ́ kò sí fún mi nípa ti Ọlọ́run. Ó ní ìwọ Olúwa yóò ti pẹ́ tó.
He said, "How long will you tarry, God?"
Orúkọ Jésù ti Násárẹ́tì.
In the name of Jesus of Nazareth, Amen.
Wọ́n yóò sáré sọ̀rọ̀.
God will run hastily into your case.
Àdúrà là wà lálẹ́.
We're going to pray tonight.
Ìpọ́njú ò dáa.
Oppression is not good.
Ìnira ò bá ọ lára mu.
Oppression does not befit you.
Obìnrin kan wá bá mi ní ṣe Thursday ní mo wá máa tù bá mi fún Wednesday, ó wá bá mi. Ó gbé ọmọ kan pọ̀ wá bá mi.
A woman came to me whether Wednesday or Thursday. She had a it was last week, came to me with a child on her back.
Ọ̀sẹ̀ tó kọjá ìṣá Ó lóun béèrè Pastor K.
She said she was asking for Brother K.
Mo ní láti mú.
I said, "From where?"
Ó láwọn èèyàn ló sọ fún mi.
He said it was people who directed her to Pastor Kai that she should come and meet me.
Wá bá mi. Mo ní kí ló dé?
I said, "Why? What do you want?"
Ó ní ọmọ ẹ̀yìn òye
He said, "The child behind me He said it was because of the child that she came.
ló torí Tiẹ̀ wá. Ó lọ́mọ yẹn ti ń lọ sí ọdún 8.
Because that child is about 8 years old.
Ọmọ yẹn ò kò ju oṣù 9.
And that child looks like a 9-month-old child.
Wọ́n ní kò síbi tóun ò ti gbé dé.
She said there is nowhere she has not carried the child to.
Ọmọ ló béèrè lọ́wọ́ Ọlọ́run.
She asked for a child from God.
Ìpọ́njú àti ìnira lọ́wọ́.
And she got oppression and pain.
Mo wo ọmọ yẹn lẹ́yìn ẹ̀.
I looked at that child behind her.
Ọmọ yìí ò dàgbà.
This child is not growing.
Kò sì jẹ́ kóun lálàáfíà.
And he has not allowed her to know peace.
Ó dẹ̀ gbé kiri.
And she has continued to carry her from one place to the other.
Jésù ní wá sọ́dọ̀ ọmọ ẹ̀.
Jesus said, "Come unto me, all ye that are labor and are heavy laden, and are heavy laden, Tonight,
Wọ́n ẹ̀yin tí ń ṣiṣẹ́, tí ń ṣiṣẹ́, tí a di ẹrù wọlé lórí lálẹ́ yìí. Gbogbo ẹrù ọ̀ràn tó ń gbé kiri.
all the trouble you're carrying all over the place, I say it as a prophet of God, In the name of Jesus,
Mo sọ bí wòlíì ọ̀rọ̀. Lórúkọ Jésù. Ó bẹ̀rẹ̀ sí í ṣubú lórí.
You will start to fall from your head.
Ẹ jókòó.
Sit down.
Mo wo ọmọ yẹn lẹ́yìn ẹ̀ báyìí.
I looked at that child behind her.
Mo ní tí wàá bẹ̀rẹ̀ dá sí lọ́nà tó yẹ kí n dá sí báyìí.
I said, if I intervene in the way I want to intervene,
Mo ní kò ní dùn mọ́ ẹ nínú.
I said, you will not be happy.
Ó ní bá tiẹ̀ gbà lọ́wọ́ òun,
He said, even if I take the child away from her,
kó lè máa lálàáfíà.
so that she can have her peace, so that she can have the,
Kó tiẹ̀ ráyè. Kó tẹ̀síwájú ẹ̀.
so that she can progress.
Ó lọ mọ ìfi ayé òun ṣe stand still.
He said, this child, I sat down and I was looking at what to do.
Tí ìbá ní mú bínú,
If I will not make him angry, I will not oppress myself.
èmi náà ò ní nira mi lára. Nígbà bá dé, mo ní kó fọ́ ilé.
And the bricklayer said, I said, go and break that place, Break that one.
Tó fọ́ ilé. Ìgbà yẹn wọ́n á dé lánàá.
So when I got here yesterday, I sat with my brother.
Mo jókòó sọ́dọ̀ ẹ̀gbọ́n mi. Mo ní pé fan yẹn tutù.
I noticed that the fan was blowing well.
Ẹ̀rí pé fan yẹn tutù.
I said, don't you notice that?
Wọ́n làwọn ní pé.
They said, you said you noticed.
Mo ní àwọn ní kí ló ṣẹlẹ̀?
I said, he said, what happened?
Mo lẹ́ wò kiri.
I said, look at your wall.
Mo lẹ́ wò kiri.
Look at that wall.
Pastor Jacob dé lálẹ́ yìí. Ó ní mi ò mọ̀ pé tí wọ́n máa lu handkerchief. Mo ní ta lẹ sọ fún?
Well, Pastor Jacob said, I always use handkerchief. I said, what did you tell?
Àwọn akọni ní tí wọ́n bá ti ṣe oore ọ̀fẹ́ báyìí, àwọn máa máa sáré lọ bọ́ṣọ wọn ni.
A lot of people said after grace, they will quickly rush out to go and off their dress.
Ẹ sọ fún.
Who did you tell?
Ìgbà tẹ́ ẹ̀ mọ̀nà àbáyọ ẹ̀ ṣe pariwo.
Now, when did you did not know the way, and why did you shout?
Dìde lórí ẹsẹ̀.
Stand up on your feet.
Gbogbo ohun tó ń fa ìnira fún mi.
Everything that is oppressing me.
Wọ́n jẹ́ kú gbogbo kíní ní o, bọ́tí mi ò rò wọ́n ṣe kíkùn yẹn ò ní túmọ̀ sí mi bí kò ṣe àlàáfíà àti ìtura tí mo wá.
They just painted this place, but I did not give a damn. I just wanted comfort.
Ó yá, bíríkìlà, fọ́ ilé.
Bricklayer, break that one.
Fọ́ yẹn.
Break that one.
Mo fẹ́ kó sọ fọ́lọ́run.
I want you to tell God
Gbogbo ohun tí yọ ayé mi tó
everything that is troubling my life, and I do not know the way out.
tí mi ò mọ̀nà àbáyọ. Àbáyọ wà lọ́wọ́ ìwọ Ọlọ́run.
The way is in your hand, God.
Lálẹ́ yìí, lálẹ́ yìí, nínú ìsọjí yìí, Olúwa fún mi lọ́nà àbáyọ.
Tonight, tonight, in this revival, God, give me a way out.
Gbogbo ohun tó ní ayé mi,
Everything that is oppressing my life, no matter how big it is, God, remove it from my way.
bó ti wù kó tóbi tó, Olúwa mú kúrò lọ́nà. Jésù Kristi Olúwa wa. Má ti jókòó.
Don't sit down yet.
Wò mí.
Look at me.
Ọmọ lóbìnrin yẹn béèrè lọ́wọ́ Ọlọ́run.
That woman asked for a child.
Ẹ wo nǹkan tó ń gbélé lọ́wọ́.
Now look at what she was given.
Apostle ara lòun wà nínú ìran.
Apostle Paul said he was in a vision.
Ó ní obìnrin kan gbé ọmọ pọ̀n.
He said a woman birthed a child and that the legs of the child was still crawling on the ground.
Ó lé ẹsẹ̀ ọmọ yẹn wọ́n. Ó ní gbẹ̀yìngbẹ̀yìn, lójú ọ̀nà tó ń rí obìnrin yẹn sọ,
He said the end of it, on the way the woman Was walking.
Olóbìnrin ọmọ yẹn ló pa.
It was the child that killed the woman.
Mo máa sọ fún Ọlọ́run.
You will tell God.
Àbí kò dáa kéèyàn bímọ?
Is it not good for one to have a child? Is it not a good thing to have a child?
Tọ́mọ bá ti di ìnira,
If a child becomes suffering,
tọ́mọ bá ti di wàhálà àti ìpọ́njú,
if a child becomes trouble and tribulation, that child will eventually kill the parents.
ó ní ó pa ìyá àti bàbá ẹ̀. Èmi máa sọ fún wa fífà pé kí n jẹ́ àgàn ju pé kí n bí ọmọ tí ó pa mí.
I say it all the time that I prefer to be barren than to have a child that will kill me.
Apostle Babalola ní ọmọ yẹn ló pa ìyá yẹn.
Apostle Babalola said it was that child that killed the woman.
Nǹkan tó dáa ń gbà mí lè pààyàn téèyàn.
Sometimes what is good can kill one.
Ṣé bá ọmọ olóbìnrin yẹn béèrè sí?
That woman asked for a child.
Ọjọ́ tó lóyún, tó rọbí, tó bí ọmọ yẹn, ayé kígbe.
The day she was pregnant and she delivered the child, the world congratulated her.
Ohun tó wá ṣẹlẹ̀ ni pé ohun tó mú kí ọmọ dàgbà, tó mú kí ọmọ láyọ̀, ọmọ yẹn ò máa mú dání.
Unfortunately, what makes a child grow and bring joy, that child did not have it in his life.
Ọmọ ọdún 3 pàápàá, téèyàn bá bá ṣeré pàtó gbé pọ̀, á mọ̀ pé òun gbé nǹkan.
A 3-year-old, if you back that 3-year-old, you will know you have brought a child.
Ọwọ́ kan ni mo fi gbé ọmọ yẹn lẹ́yìn náà.
I carried the child with one hand from the mother's back.
Ó dàbí pépà lásán.
The child was just like a paper.
Ohun tó pàtàkì ní ẹ̀mí tó wà nílẹ̀ tó fi ń mí.
The only thing that was left in the child was the life with which it was breathing.
Kò síbi tó gbúrò nínú ọmọ.
There is no part of the body that was growing.
Ó lóhun tó wù mí, Olúwa, má jẹ́ ohun tí yóò pa mí, má jẹ́ ó wù mí.
He said, "That thing that will kill me, Lord, don't let me want or like it."
Báwo lèèyàn ṣe ní like nǹkan tó dá báyìí?
Why would one not like what is good?
Àdúrà ló gbà.
You need prayer.
Ó nawọ́ ẹ̀ méjì.
You will stretch both of your hands and call the name of Jesus.
Ó pe orúkọ Jésù. Ayé má jẹ́ ó bá nǹkan ayọ̀ tó fún mi jẹ́ mọ́ mi lọ́wọ́.
God, don't allow the world to destroy the joyful thing you have given to me.
Gbogbo ohun ayọ̀ tó ṣe fún mi.
Every joyful thing you have done for me, don't allow the world to put sadness in it.
Ayé má jẹ́ ó fi ìkorò. Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ á jókòó.
Let us be seated.
Mo mọ̀, mo mọ̀, mo mọ̀ Sókè.
Olúwa Sófárì ará Náámà dáhùn, ó sì wí pé.
Ìwé Sáàmù orí 11. Hey! Mi ò gbọ́.
Gbẹ́kẹ̀ mi lé.
Ẹ́?
Olúwa ni mo gbẹ́kẹ̀ mi lé.
Olúwa ni mo gbẹ́kẹ̀ mi lé.
Àti ṣe wí fún ọkàn mi pé, sábì ẹyẹ lọ sí òkè yín. Ṣàkíyèsí. Àwọn ènìyàn búburú ti fa ọrún wọn lé. Wọ́n ti fa ọfà sùn ní ojú ọ̀sán. Kí wọ́n lè ta.
Ah, oh,
Àti ọlọ́kọ̀ tútù ní òkùnkùn. Bí ìpìlẹ̀ bá bàjẹ́, kí ni olódodo yóò ṣe?
Hallelujah.
Hallelujah.
Sọ fún Ọlọ́run.
Tell God.
Lọ sí ìpìlẹ̀ ìgbé ayé rẹ.
God, go to the foundations of my life.
Ọ̀pọ̀lọpọ̀ ló ti ba ìpìlẹ̀ṣẹ̀ ayé rẹ̀.
A lot of people's foundation have been destroyed.
Mo fẹ́ kó o sọ fún Jésù lálẹ́.
I want you to tell Jesus tonight.
Olúwa, lọ sí foundation ayé.
God, go to the foundation of my life.
Mo gbẹ́kẹ̀ mi lé ọ pé alátúnṣe.
I wait and rely on you that you are a repairer.
Láti foundation ayé mi.
That from the foundation of my life, start your repair from there.
Bẹ̀rẹ̀ àtúnṣe bẹ́ẹ̀. Olúwa, bẹ̀rẹ̀ àtúnṣe láti foundation
Lord, start from your repair from the foundation of my life.
Kó o sì ṣe àṣepé nínú ìsọjí yìí.
And do it perfectly in this revival.
Jésù, ká gbàdúrà. Bó ti wù kó o dàgbà tó,
No matter how old you are,
Ọlọ́run yóò lọ sí foundation ayé rẹ.
God will go to the foundation of your life
Yóò sì ṣe àtúnṣe tó yẹ.
and He will do the appropriate repair.
Tó o bá lè fẹnu ara rẹ sọ lálẹ́.
If you can with your mouth say it tonight,
Wòlíì gbàdúrà fún mi kọ́ là ń sọ yìí o.
we are not talking about "Prophet, pray for me."
Wòlíì gbàdúrà fún mi ò rọ́ o.
"Prophet, pray for me" cannot do it.
Ìwọ ló fẹnu ẹ wí tì.
You yourself will speak with your mouth.
Lọ sí foundation ayé.
God, go to the foundation of my life.
Olúwa, lọ sí foundation ayé.
God, go to the foundation of my life and do the repair there.
Ó ṣe àṣepé tó wà. Jésù Kristi Olúwa wa. Lajú ẹ kó wò mí.
Open your eyes and look at me.
Ìgbàgbọ́ ẹ gbọ́dọ̀ sinmi lé Ọlọ́run.
Your faith must be dependent on God.
Lábẹ́ àkóso bó ti wù.
Under whatever circumstance,
Ìgbẹ́kẹ̀lé wa nínú sáyẹ́ǹsì ni ò jẹ́ ká mọ adùn agbára nínú Ọlọ́run.
Our trust in science, that is why we don't know the sweetness and the power of the Lord.
Ṣùgbọ́n tí ò bá tún sí ìfarahàn Ọlọ́run,
But if there is no manifestation of God, that science will not profit us.
sáyẹ́ǹsì ò tún ní pé wa. Mo rántí ní ayé ìgbà yẹn, obìnrin kan ní University of Lagos, bí sẹ́gbà tẹ̀mírò.
I remember then, there's a woman in University of Lagos, Akpatamiro.
Ọlọ́run ṣògo ló wá.
She was coming to Ọlọ́run.
Èyí tí wọ́n ẹ̀ ti gbọ́ nípa obìnrin ọmọ ìlàjà.
I'm sure you have heard of the story of this woman.
Ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ instrument church, ọkọ ẹ̀ ló wá bá mi lè dá owó ẹ̀.
Now, when we wanted to buy the first instrument of the church, it was just when I came to contribute.
Ohun tá a mọ̀ ń gbà yẹn ní gbogbo àwọn ọmọ à ń ṣe kinní kan wọn ò sọ̀rọ̀ ẹ̀. Eléyìí tó ń sọ pé gbogbo ọkùnrin ti wà sterilize, wọ́n ti ṣe kinní, kò sẹ́yìn tó ọkùnrin ò kì í yàgò.
Now, all this one that people are saying that men are sterilized, then nobody knew that a man can sterilize.
Sáyẹ́ǹsì ló sọ ọkùnrin dàgọ́.
It was science that turned man to be barren.
Wọ́n á ní o ti jẹ nǹkan báyìí.
They say you have eaten this, you have eaten that, don't eat this again.
Ẹ kinní kan. Má jẹ nǹkan báyìí mọ́. Torí kinní ẹ̀ ò lè dánmọ́ mọ́.
That this one can.
Sáyẹ́ǹsì náà ló
It is science that is getting us into trouble
Ó sì gba ìgbẹ́kẹ̀lé Ọlọ́run kúrò lọ́wọ́.
and take away the dependence in God from us so that the devil can punish us.
Kó lè ráyè fìyà jẹ ọ́. Obìnrin ní gbogbo ayé máa ń wò.
The woman was the one that a lot of people looked at.
Ohun tó dẹ̀ sọ nípa mi ṣe gbàtẹ̀ wọ́n pé fallopian tube ẹ̀ méjèèjì ti block.
And what they told us about that woman was that that two fallopian tube has been blocked.
Kò sẹ́ni tó mọ̀ pé wọ́n là wọ́n ṣe kankan sí.
Nobody knew what could be done about her.
Ìrètí ẹni pé kó kàn máa jẹun.
Our hope is just for her to continue to eat.
Bọ́lọ́run ṣe rán mi sí lọ́lọ́ ṣe.
God just sent me to her in Olorunsogo.
Máa gbómi wá.
Just continue to bring water.
Wọ́n máa gbàdúrà fún un.
And I will pray into the water.
Tó bá wá Sunday,
If you come on Sunday,
máa gbàdúrà fún un.
I will pray into the water.
Láti Monday títí da Friday.
From Monday to Friday to Saturday, I'll come to your house.
èmi ni màmá wa máa bá ẹ. Ṣé nínú ìsọjí yìí, gbogbo tó ti kú lára yín,
In this revival, everything that have died in your body, and the world said is not possible, in this revival,
táyé sọ pé kò lè ṣe nínú ìsọjí yìí, agbára ìjíǹde á kọlù.
Amen. The power of resurrection will be affected.
Olúwa ní kí n máa gbàdúrà yẹn títí ó máa sọ pé ó ti tó.
God said I should continue to pray that prayer until He, God, said is enough.
Iṣẹ́ ló délẹ̀ fún mi.
Now this is work.
Kiri náà dẹ̀ ń gbé Àkókà.
And they were living in Akoka.
So n gbọ́dọ̀ máa lọ bẹ̀.
And every day I will go to Akoka.
University of Lagos ló ti ṣiṣẹ́ ní library.
She was working in the library, University of Lagos.
Máa lọ bá lọ́wọ́.
I'll go there.
Sátánì ó ti gbà tìjú.
The devil, Amen. He's been put to shame.
Ṣé ní mọ́tò tí mo ń lò gbà yẹn?
Now the vehicle I was using there, if I want to put it on the road, I'll place my hand on the bonnet.
Tí bá ti fẹ́ gbé sọ́nà báyìí, màá gbọ́wọ́lé bonnet. Torí a lè má tí ì rìn bẹ̀rẹ̀ nígbà tó bá.
Because probably by the time I got there, the thing will have broke down.
Bí mo ṣe máa lọ nìyẹn.
And that is the way I will go.
Nígbà tó wá lọ́jọ́ kan, Saturday ni mo lọ bá.
One day, it was a Saturday, I went to their house.
Àwọn ọ̀rẹ́ ọkọ ẹ̀ jókòó.
And the family of the husband, they were there.
Mo yẹ débẹ̀.
When I got there,
Mo kí ọkọ ẹ̀.
I greeted the husband.
Ọkọ ẹ̀ tí mo mọ̀ káwọn lálejò.
He said, "You know we have visitors."
So àdúrà ẹ̀ ní
He said, "Today's prayer will not hold. You can't pray today."
Ó dáná kí sì fàlejò.
The wife was, well, as the woman had,
Wọ́n yẹ bọ́ báyìí. Ló bá gbé omi ẹ̀ ló bá
she brought the water and knelt down in the passage.
Bá gbàdúrà.
And I prayed for her.
Ọlọ́run wá sọ fún mi pé
God now told me,
obìnrin bó ṣe kọ̀
that woman, as she has refused,
tó tí ò gbà tó tí ò jẹ́ kí ìtìjú mú òun.
I should not allow shame for her to be ashamed.
Pé kí n má yọra mi lẹ́nu.
I should not bother myself again.
Gbàdúrà ti gbà.
That God has answered her prayer.
Ọmọ tó bí gbà yẹn.
The child she beget there,
Lọ́ọ̀yà ní LSB house mẹ́rin ló gbé ìpẹ̀lú ọkọ ẹ̀.
He lives in the LSB house there. She is a lawyer.
Pẹ̀lú ọkọ ẹ̀.
Okay, with the husband.
Láì sí àyè fún mi ò mọ ibi tí àtọ̀ gbà dé mọ́ rẹ̀.
Now, without a space for fallopian tube, I don't know how the sperm got there.
Ọlọ́run tẹ̀mí mọ̀ lèmi ń fọ́.
I'm telling you about the God I know.
Tí bá ní kí n máa fún ẹni tẹ́sí.
If I start to give you testimonies upon testimonies, I will not be able to do the work of now.
Mi ò ráyè ṣiṣẹ́ àkókò. Torí mò ń retí ẹ̀rí látọ̀dọ̀ ẹ̀.
Amen. Because I am expecting a testimony from you.
Oníṣà ó ní Olúwa òun ni mo gbẹ́kẹ̀mí lé.
The psalmist said, "God, in you I depend."
Ìwọ ni mo gbẹ́kẹ̀mí lé.
God, in you I depend.
Àtúnṣe tó yẹ
All the repairs that is required that will allow glory to show and the world will exalt you with me in my work, in my body.
tí yóò jẹ́ kí ògo yọ tí ayé yóò bá mi yìn nínú iṣẹ́ mi, nínú ara mi. Gbogbo àìsàn tí ń pani lójijì
Every sickness that kills suddenly, that is in my blood and water,
tó wà ní omi àti ẹ̀jẹ̀ omi àìsàn tí ń gba ojú lọ́wọ́ ẹni
the sickness that takes away one's eyes.
lálẹ́ yìí, àtúnṣe ẹ̀ lọ́wọ́ ìwọ.
Tonight, the repair is in your hands, God.
Mo fẹ́ kó ṣe.
I want you to do.
Mo sinmi lé ọ.
I depend on you.
Wá gbà mí.
God, save me.
Ó ní ẹ gbàdúrà.
Ìsọjí yìí.
Tell somebody about this revival.
Lórúkọ Jésù, ó ní àwọn tó ń kéde ìrere,
Those who proclaim the gospel, those their legs are blessed.
ẹsẹ̀ wọn ti dára tó. Ẹ jẹ́ ká dìde kí n gbàdúrà.
Let's stand up and I'll pray for you.
Orúkọ Jésù. Omi táwọn rẹ̀ gbé ọlọ́ ayé àwọn sí. Agbára máa ń jẹ́ wọnú mi. Olúwa fọ́ mi ṣiṣẹ́ àmì. Omi kò fi ṣiṣẹ́ ìyá. Lẹ́ bá ti mú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù kó bẹ̀ sí fara. Gbogbo onílé rẹ̀ ti béèrè lórúkọ Jésù, ìkorò ayé òní wọn. Bẹ́ẹ̀ ni kò rí. Lọ́wọ́ kó pa ibùsùn yín mọ́. Ó yà yín sí wọn. Jẹ́ kí ó rí ọ̀tọ̀ bàtà. Agbára tó lọ́rùn. Ìmọ́lẹ̀ táwọn èèyàn mọ́. Kó wà pẹ̀lú ẹ̀mí yín. Kó wá bá yín gbé láé àti láéláé.
Àmín ní orúkọ Jésù. Àkọmọ̀nà wa